So a lè ìdí nìyẹn. So òru la wà. Àwọn àgbà dẹ̀ sọ, àwọn àgbà Yorùbá, wọn ní òru ò mọ ẹni ọ̀wọ̀. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ ló Bíbélì gan fún ìdí ẹ̀ mọ́lẹ̀. Ó nígbà téèyàn sùn, characteristic sísùn ni wípé most time tí Ọlọ́run fi sílẹ̀ kéèyàn sùn ní òru, àbí? So period yẹn ni Bíbélì ní pé ọ̀tá wá, ó fẹ́ kò sí lálìkámà, ó sì ṣe kí ni, ó bá tiẹ̀ lọ. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló lè ṣẹlẹ̀ lóru. Àkókò yẹn làwọn tí ì bá ń ṣe àwọn pé ọlọ́ṣà tí bá ti upgrade, àkókò yẹn ni ọlọ́ṣà ń jalè jù náà ń ṣiṣẹ́ wọn. So oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ bí làwọn èèyàn lè ṣe lóru. Ìdí nìyẹn tí condition Nàìjíríà fi rí bó ṣe wà, nítorí wípé òru la wà. And then ibi tó léwu sí ni wípé àmọ̀gbà tó wúrọ̀ máa mọ́.
Pé àti ìmọ̀gbà yẹn sọ pé tó.